Tiwa ní gbó. Àràbà ti dé. Ògúnlé lọ́tọ̀ ògúnlé. Alájí àgbà. Ògúnlé ní gbogbo ẹgbẹ́ bàbá ṣáṣù. Sí bàbá. Bàbá rẹ̀ kò ní báráyé nínú.
We came to just try to purchase some drinks.
Olórí Ògòjà gbogbo Ẹ̀gbá.
Wákàyé mọ tiwa ní gbó. Wákàyé mọ tiwa ní gbó. Ògùn mọ̀ sí wa. Ara bàbá wọlé. Ara bàbá mi báwọn. Àwọn mọ́tò bẹ̀rù. Wọ́n mọ̀ fún ọdún. Araba ti dé. Ògúnlé lọ́tọ̀ ògúnlé. Alájí àgbà. Ògúnlé ní gbogbo ẹgbẹ́ bàbá ṣáṣù. Sí bàbá. Bàbá rẹ̀. Kò ní báráyé nínú. Bàbá ni wọ́n ti wà láàrin ìwà yìí. Alájí ti dé. Araba.
Just left the festival ground and we came to just try to purchase some drinks. Meet Ogunlano is the person buying. How you doing?
Very fine, thank you.
Are you excited? You know, we met last year.
Yeah, we met last year. Same time.
I'm happy to meet you this year too.
Yeah, happy to see you again too.
And next year I'm going to meet you again.
Yeah, sure.
And we're going to celebrate together.
In good health.
And one day let's hunt together.
Yeah, we should. We should. Once the hunting commence, we should hunt together.
Nice. And that's Tunde, the hunter himself. So you have the list of what we are buying, right? Okay, so let's start buying. But mostly drinks. We've purchased this and we're still getting some hard drinks. And then we're getting tree tree and other stuff. So we're loading this. No, we're not using that. All right, guys, so we got all this, including the block, even though it's going to dissolve.
No.
Because no, we don't have a cooler to put it.
Okay.
So we need somewhere safe to put it so it won't dissolve quickly.
A ṣe mú padà náà. Owó ẹ̀sìn wọ pẹ́ndì sílẹ̀. Wàhálà ẹni yẹn kẹ̀. Ìjọba tí mi ní padà.
Here are some of my adventures with the Egba hunters. If you haven't seen these videos, kindly check out my hunting playlist and you can watch all these videos there.
Yálò, mo ti fẹ́ lọ yín nígbà wọn bọ̀.
The circled video you're seeing is the video of the picture on the banner. On each table, there are different zones of hunters. These hunters are known as the Abeokuta Ogun State hunters, and they are classified as the Egba hunters. Before I started documenting hunting in Nigeria, these hunters mostly use white people's pictures, but right now they've been using their own personal hunting pictures. Like those that have hunted with me, I did a collection of pictures for them so they can check it out.
And to my surprise, on getting to this place, I kept seeing my pictures, my work all around the hunting festival stand. I'm really happy that they can use their fellow Egba hunters' pictures or their fellow black man pictures instead of using a white man picture for their hunting banner.
Mo ń bọ̀, mo ń bọ̀. Wow. Ikú ẹ̀rọ. Agbọ́dún náà. Àwọn fọ́lọ́ wá sí eré yìí o. Yes, sir. Owó ẹ̀rọ, owó ẹ̀rọ. Mo ń lọ kiri lọ́wọ́. Yellow already offered me palm wine. It's nice. Good afternoon. Kò pọ̀ jù. Thank you. Ẹ ṣe, wọ́n bá ti sẹ́ẹ̀tì máa pè é rà bọ̀. Okay. Olórí Ògòjà, gbogbo Ẹ̀gbá. Small but mighty. Guys, let me show you the great Egba hunters. The ceremony is about to start. There are some leaves in which they use, and every leaf signifies one or two things.
Ẹ̀rọ ní òkòóso ẹ̀rọ.
Àpàtàdé ọmọ àbídòdìdó, àpàtàdé ọmọ àbídòdìdó. Apá ọ̀tá ò ká ẹ mọ́ o, àpàtàdé ọmọ àbídòdìdó.
Àpàtàdé ọmọ àbídòdìdó, àpàtàdé ọmọ àbídòdìdó.
Ẹ jọ̀ọ́.
Wọ́n fún wa lówó ètù. Wọ́n fún wa lówó ètù.
Ẹ jẹ́ àwọn ẹran ọ̀gbẹ́ yín. Ẹ jẹ́ àwọn ẹran ọ̀gbẹ́ yín. See bushmeat everywhere. Ẹ jẹ́ díẹ̀ máa mú o. Ọmọ alájà.
Kámẹ́rà wọn bí o.
Mo ti kámẹ́rà yín. Fine, sir.
Àwọn ọmọ ẹ̀ o. Àwọn ọmọ ẹ̀ o.
Hamburger.
FM bàbá. Àkú ọdún àkú èmi. Ẹ̀mí wàá ṣọ̀pọ̀dún láyé. Àbí báwo lẹ́fìtì? Ṣebí gbogbo ẹ̀ ó set? Ó wà ókè. Báwo lẹ ṣe rí ọdún yìí sí?
Ó dùn púpọ̀.
Ọ̀gá ẹ̀fẹ̀ lọ́dún tó ń bọ̀ ó máa jù báyìí lọ o. Nínú owó, nínú ọlá, àìkú baálẹ̀ ọrọ̀. Lágbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn o. Jésù Kristi Olúwa wa o. Àmín àṣẹ Èdùmàrè. Ó ṣògùn, ó ṣògùn, ó tún ṣògùn rè.
Okay, ma, okay. Hamburger. Ah, mo ń bèrè yín o. Mo ń bèrè yín.